Or what you inherit from your parents. Another thing is cholesterol. Another thing is our lifestyle. What I mean by lifestyle, what we eat. Please, if anybody is still eating Maggi flavor here, among all of us that I'm seeing here, please, let's go and stop it. Maggi chicken flavor. Please, let's go and stop it. Let's go and stop it. Our lifestyle is one of the things that also used to give us high blood pressure. Sodium is the major component in our body that increases all these things, the cholesterol, or it will just increase the sodium level of the body. Do you understand me? Whereby it leads to high blood pressure. At this age, all of us that I'm looking at here, by 6 o'clock, you ought to have finished eating in the night. You ought to have eaten your dinner.
Ẹni tó ṣì wà lórí ìrìn kọ́. Tí ò tí wọlé láago 9.
Praise the Lord. I know that some of us, by then said we are just coming in. But it is good and it's expedient to do the right thing so that we live long. So that even that money that we are struggling to get outside, we will not be using them on medications. My mothers in the Lord, if you know the effects of BP in the blood, in the body, you will not want to have it. Because even those that are rich that have it, it is very, very difficult. Methanol and ethanol present in all this alcoholic whatever. Those ones, they keep us at alert. They keep the brain working when it's supposed to be, at least. Though the brain doesn't stop working anyway, but at least when the brain is supposed to process not much work. They keep our organs alive. That is why you see a drunkard, they are all, ojú wọn máa dán báyìí ni. Ojú wọn máa dán. Before you say one thing like this, they want to answer you 10 times. So alcohol also is one of the things that can trigger BP. Another thing is stress. I want to dwell much on this stress because the stress that is killing most mothers these days. And the stress is not really from our children, no. Except when you have a troublesome children. If it is for us to go and find what our children will eat, it doesn't give us much stress. In as much as the child is doing well, that will be our succor. That will comfort us, and that will make us to even go ahead to do more. But we know why most women have stress. All of us, we know. Abi mommy, why? Why? Can anybody ask me? Eh? Eh? Ma? Because of the father. And that is what is killing most women. Whatever affects you that makes you feel so bitter, that makes you feel so bitter, that you weep, that a very hot tears comes out of your eye, that thing has gone deep into your soul. Nígbà tí èèyàn sunkún, tí nǹkan yẹn dùn yàn, tí èèyàn sunkún, ṣé mo pé àwọn omi kan máa ń gbóná ṣá? A ò ní sunkún gbígbóná ní orúkọ Jésù. Àwọn omi kan máa ń gbóná tó yẹ pé èèyàn máa feel ẹ̀ lára. Things like that, please, let's try as much as possible. Ká gbé sí ẹ̀gbẹ́ kan. Ohun ayébáyé lọ, Kérúbù Séráfù, ìlú tá tẹ́ sórí òkè a kò lè farasin. Ẹ jẹ́ kí a máa wò wípé gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí tí ó lè fa stress fún wa yìí, ohun ayé ni, ohun tí a bá ní ayé ni, tí ó dẹ̀ máa kúrò ní ayé. Wàhálà ò lè tán ní ayé, ìdààmú ò lè tán ní ayé. Òun ni Jésù ṣe sọ fún wa wípé ní òótọ́ a ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Please, my mothers in the Lord, àwa là ń ṣiṣẹ́ jù these days. Apology to the men in our midst o.
But women are really working. We are really working, both mentally, we are working. Even while we are sleeping, do you know that we work? Ní ojú oorun láti máa rò wípé, okay, táwọn ọmọ bá jẹ rice lọ sí school ní àárọ̀ yìí, ata díndín yẹn, okay, ìyẹn máa tó wọn ní àárọ̀ yìí. Ọ̀sán ń kọ́, okay, tí wọ́n bá dé ní ọ̀sán yẹn, wọ́n á mu gàrí, gàrí ti dá ń tiẹ̀. Ah, alẹ́ ń kọ́, ìwọ Ọlọ́run Elédùmarè, ọbẹ̀ àárọ̀ yẹn ti tán o. Ah, okay, ah, ẹ̀gúsí wà lé, ẹ̀gúsí wà, ẹ̀gúsí wà, ẹ̀gúsí wà, ata gúngún, ẹran wa ń kọ́ báyìí, ẹran kọ́, màá fàlùbọ́sà sí fún wọn, màá fàlùbọ́sà sí àwọn máa jẹ títí wọn. Lẹ́mọ̀ tá bá ti ro tàwọn ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, ah, ooo, kí ni mo wá fẹ́ sọ fún dáàdì nsìn? Mo fẹ́ sọ fún wọn pé kò sí ẹran wọn ọ̀dẹ. Ah, oh God, kò sí ẹran tí dáàdì máa fi jẹun. Ah, ṣé wá yẹ kí dáàdì jẹun láìsí ẹran? Kí ni mo fẹ́ ṣe yẹn o? Ok, owó tó wà lọ́wọ́ mi yẹn 1,000 ní tí bá ti wọ owó mọ́tò.
Inside sleep.
Ṣé ẹni bá ṣe ń ronú?
Inside sleep.
Yes! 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 We think while sleeping. Yes! Gbogbo ilé tí ó bá ti dúró, ẹ kí obìnrin tó wà bẹ́ẹ̀ pé kó kú iṣẹ́. When you see responsible children, kudos to the mother. When you see a husband that comes out neatly, well dressed, that can communicate very well outside, tẹ́ bá ti rí ọkùnrin tí kì í ṣe oníkanra níta, kudos to the wife. The wife has done a very good work. So these are the things that stress us. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rò ó wípé àwọn ìyá wa gan wọn ò tán ìṣòro títí wa gan tí wọ́n fi lọ. As faithful as our father and as our mothers able to satisfy our fathers before they eventually left. Ọlọ́run ọba ń gbọ́. Wọn ò lè gbọ́ gbogbo